Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, nǹkan tó máa sún yín dẹ́wọ̀n báyìí, ẹ̀wọ̀n yín, ọ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ yín, ọwọ́ ìyàwó yín, ọwọ́ obìnrin yín ló wà, ẹ dẹ̀ mọ̀. Àwọn obìnrin yín, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń bá wọn gbélé, CID ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn, olúayé recorder ni wọ́n. Wá gbọ́, ìwọ ọkùnrin, ẹ mọ̀ kémi máa já yín sí. Ó ti wá dójú ẹ̀ báyìí. Obìnrin tó bá ní, tó bá mọ̀ pé kò stable, gbìyànjú láti máa record ẹ̀ díẹ̀díẹ̀. Obìnrin tó bá ti mọ̀ pé eléyìí ò stable, eléyìí tó bá yá, ọ̀bùn ẹ̀ lè fẹ́ rí kó ọkọ tìrọ̀ mọ́. Ta ní pẹ́pẹ́sẹ́ kan ṣalábẹ̀ ńgbà kan ńgbà náà ló wá ṣe kinní kan, ló wá ṣe gbá ṣàwo, máa record ẹ̀ díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ní obìnrin yín ti gather, ó ti gather oríṣiríṣi evidence, ó ti gather ẹ̀ sílẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tó bá yá, obìnrin yín ló máa padà rán yín lọ sẹ́wọ̀n tó ráwọn nǹkan tó ti ní tó máa lọ pé fúnjọba nípa yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń ṣiṣẹ́ tí ò yẹ kẹ́ tiẹ̀ jẹ́ kóbìnrin gbọ́, kó mọ nǹkan kan ọ̀nà yín nínú àwọn obìnrin tẹ́ ẹ ní sílé tó jẹ́ pé ọ̀tá ni wọ́n, wọ́n kọ̀ wà nínú ilé ni. Kò sífẹ̀ẹ́ ìmí àbímọ torí pé ó fẹ́ lọ́mọ láyé, kò ń ṣe pé bóyá ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Tí n bá rí, mi ò kí ń sọ o. Kì í ṣe pé ó fẹ́ nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó bí ọmọ torí pé ó fẹ́ ní ọmọ láyé, ó mọ̀ pé ọmọ yọ ọmọ òun ni kó ṣàjò orúkọ ọkọ. So obìnrin bímọ fún ni, ẹ ọmọ ó bímọ fún ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tó lè gbé yín sẹ́wọ̀n, yín tó lè ba ayé yín jẹ́ lọ́jọ́ iwájú, ó ti wà nínú fóònù ìyàwó yín, wọ́n ti record ẹ̀. Ìwọ náà mú wá já ẹ sí láàárọ̀ yìí ni, máa record. Tó bá ti mọ̀ pé obìnrin tó ní, obìnrin tí ò stable ni, àwọn conversations kan wà tó yẹ pé ó ní láti máa record. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ láti sọ tó ní láti máa record. Tó bá ti mọ̀ wípé obìnrin tó ní, obìnrin tí ò stable ni, àwọn ìwà kan náà wà tí ò tí ìwà tí ó tó wù tí ò dáa tó láti ó ti forgive ẹ̀, but wàá record ẹ̀, wàá ní recording yẹn dání níjọ́ tẹ́ bá ń discuss ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó máa sọ, tẹkọ̀ máa sọ, even nínú ṣeréṣeré tó kọ̀ máa sọ, á kọ̀ sọ ṣá, record ẹ̀, ṣáà máa record, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín, in tó wà lọ́wọ́ àwọn ìyàwó yín, ẹ ẹ̀ fẹ́ mọ̀. Ayé tá a wà yìí, oríṣiríṣi reason, àwọn obìnrin ti ní reason tó fi ń marry. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin nìkan lẹ máa ń sọ pé ẹ fẹ́ kí ọmọ kó jórúkọ yín, kẹ́ ní kíni yín, but àwọn obìnrin ti ní oríṣiríṣi reason tí wọ́n tó fi ń marry. Nínú àwọn oríṣiríṣi reason yẹn, tẹ́kẹ́ tó mú ìfẹ́, ẹ ti máa ka reason bíi mẹ́jọ kẹ́ tó mú ìfẹ́ ṣèkẹsàn. Ìfẹ́ òkó number one, ìfẹ́ òkó number two, ìfẹ́ òkó number three, kòkó number four. Kẹ́ tó mú ìfẹ́ ti máa lọ sí number nine. Tó ti yé yín? So ẹ má fi pé ẹ̀yin ọkùnrin pé ìfẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin fi ń fẹ́ yín. Àwọn nǹkan tó lè ṣekú pa yín, ó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn nǹkan tó lè tì yín sẹ́wọ̀n ní àwọn nǹkan tẹ́yin kàn ṣe tẹ́ ẹ̀ ti ẹ̀ count nívù, ní àwọn nǹkan tẹ́ ẹ ti sọ fún wọn ní kẹ́ ẹ tó marry àti àwọn ìtú tẹ́ ẹ ti pa kẹ́ ẹ tó sọ pé ẹ formalize ìyàwó yín, ó wà lọ́wọ́ wọn. So ìwọ ọkùnrin náà, tí àwọn ìyàwó yín tó mọ̀ pé kò stable, tó bá ṣe àwọn nǹkan tó funny àbí àwọn nǹkan tó fi pé, ah, èèyàn gbọ́dọ̀ gbọ́n tàjọ, ní recording ẹ̀ lọ́wọ́. Tó bá sọ àwọn nǹkan tó funny, tó strange sí ẹ, ní recording ẹ̀ lọ́wọ́. Má kàn sọ pé ọkọ àti ìyàwó akọ ń sọ̀rọ̀ ni, torí nǹkan tó wà lọ́wọ́ obìnrin tó pè níyàwó ẹ̀, lọ́pọ̀lọpọ̀ nínú yín, tó o bá mọ̀, wàá fọwọ́ gbárí ni, wàá ké gbàǹjarè, ìyá mi o. Obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò fìfẹ́ má rì mọ́ o. Ìfẹ́ ló jìnnà jù nínú nǹkan tó fi ń fẹ́ yín. Wọ́n bímọ fún yín gan, wọ́n kàn fẹ́ jẹ́ kẹ́ jẹ́ bàbá ọmọ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ lọ́mọ láyé ni. Kódà bẹ́ẹ̀ gbọ́n bẹ́ẹ̀ gbọ́n bẹ́ẹ̀ ọmọ tó bí yẹn bẹ́ẹ̀ fòṣánlẹ̀ kú lé ní kò ṣe nǹkan kan, wọ́n ti mọ̀ pé kò sẹ́ni tó lè gbọ́mọ yẹn lọ́wọ́ wọn. So tó bá ti ní obìnrin tí ò stable, tó bá ti ní obìnrin tó òun feel funny nípa ẹ̀, ṣe mọ̀ pé ńgbà míì instinct yín máa ń sọ nǹkan fún yín. Tó bá ti rí obìnrin tó ń feel funny nípa ẹ̀ pé kò stable, gbìyànjú láti máa ní àwọn small small recordings ẹ̀ lọ́wọ́, àwọn conversation yín díẹ̀díẹ̀, gbìyànjú láti máa ní lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ míì tó funny tó ń sọ, gbìyànjú láti máa ní lọ́wọ́. Mi ní kó ní wòwò ẹ̀ lọ́wọ́, mi ní kó record wòwò ẹ̀ o. Mi ní kó record wòwò ẹ̀ o. Mi ò lè sọ pé kò lè record wòwò ẹ̀. Ayé ti di ayé má fẹ́ pọ̀nrìn nínú ilé mọ́ fóbìnrin tó bá ti ń feel funny nípa ẹ̀. Ayé ti di ayé má bọ́ sí wòwò Lójú obìnrin tó bá ń feel funny nípa ẹ̀, ó ti di bẹ́ẹ̀. Ìbá jẹ́ ìyàwó ẹ̀, gaskiya ni mo sọ fún ẹ. Mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jẹ́ ọkọ, n tó lè ṣekú pa yín, tó lè rán yín lọ sẹ́wọ̀n, ó wà lọ́wọ́ ìyàwó yín. Ìwọ náà, gúdúgúdú tiẹ̀ náà, gbìyànjú o. Tó bá ti ń túra lẹ̀ tẹ́lẹ̀, má túra lẹ̀ mọ́. Ó lè má jẹ́ gbogbo wọn o, but tá bá ti ń sọ̀rọ̀ báyìí, kẹ́ mọ̀ pé 7 out of 10 ni. Tí n bá rí, mi ò kí ń sọ. Má túra lẹ̀. Má sọ pé ẹni bí ọkàn mi, olùfọkàntán mi ni. N tó bá ti mọ̀ pé èèyàn ò gbọdọ̀ gbọ́, iṣẹ́ tó bá ń ṣe téèyàn ò gbọdọ̀, iṣẹ́ tó bá ń ṣe kò ń ṣe bí olè o, kò ń ṣe bí yáyá kíní o, kì í ṣe bí kó máa gbé wiri o. Iṣẹ́ tó bá ń ṣe, tó bá mọ̀ wípé táṣì wípé ó wà private sí ẹ, torí ngbà mí business ẹ lè wà private sí ẹ. Má sọ pé ẹni ayé ẹni bí ọkàn mi, ayé ìyàwó mi, ẹnì kejì mi ni. O ò lè sọ pé ìyàwó ẹnì kejì ẹ mọ́. Ayé yẹn, ayé ti dìdàkudà. Ayé ti dìdàkudà. Ìyàwó mi, ìyá ọmọ mi ló pọ̀ jù nísìnyí. Kò ń ṣe ìyàwó mi olólùfẹ́ ọkàn mi. Ìyàwó mi, ìyá ọmọ mi ló pọ̀. So please, àwọn nǹkan kan wà tó bá ti mọ̀ pé ìyàwó ẹ ò stable, máa ní àwọn nǹkan kan lọ́wọ́, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní nǹkan lọ́wọ́ tó lè pa yín, tó lè rán yín lọ sẹ́wọ̀n, tó lè ṣekú pa yín lójijì. Òun ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé ilẹ̀ Dana Beats. Ẹ pè wọ́n sórí +234 7044433316, àbí kẹ́ pè mí sórí +44 7404851234. Fún ẹ̀yin obìnrin tí ẹ fẹ́ relationship ní London àbí l'Amẹ́ríkà, ẹ gbìyànjú láti pè mí sórí nọ́mbà mi. Àbí ẹ̀yin tí ẹ fẹ́ mẹ́nu mọ́, ẹ pè láti pè mí sórí nọ́mbà mi. Ẹ káàárọ̀.